Ìṣẹ̀lẹ̀ míì tún ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ àbàdì, ìṣẹ̀lẹ̀ tó ń roni nínú, tó ń bani lọ́kàn jẹ́, tó ń gbomijé lójú ẹni. Kílédùmarè ó má gbà wá. Irú ayé wo là ń gbé? Àbí kí làwọn ohun tá a wá kàn yìí kẹ̀? Kí ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ṣé èṣù ló ń gbọmọnà lọ́wọ́ àwọn èèyàn ni? Àbáwọn èèyàn gangan gangan ni wọ́n sọra wọn dèṣù tí wọ́n ń dá iṣẹ́ ọwọ́ ara wọn ṣe? Nítorí pé tó bá ń ṣẹlẹ̀ báyìí, ó jẹ́ ká ní n tá a lè fi wé, toró kọjá n tá a lè fọ̀pá wọn, ó kọjá òye èèyàn, ó kọjá ìmọ̀ ẹ̀dá. A lè sọ pé ọmọ lè ṣẹ̀ wá lóòótọ́. Bọ́mọ bá ṣẹ̀, ògùn orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Nítorí pé ta ni nínú èèyàn tó bí tó máa lóun ò ní ẹ̀rọ níwájú àwọn tó bí òun kóun tó dàgbà? Nígbà tí ọmọdé bá ṣẹ̀, tẹ́gbọ́n bá mú ọmọdé tó bá ń hùwà kò tọ́ sírú ọmọ bẹ́ẹ̀, mò ń bọ̀ ní abẹ yẹn o, mo yín eyín lẹ́ẹ̀kan náà ni, nítorí pé olóbó èyí tó ṣẹ̀ ta wá nìyẹn. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ètò tòní. Kogi leléyìí ti ṣẹlẹ̀ níbi tí ẹ̀gbọ́n tó ti bá àbúrò ẹ̀ wí tó nà dójú bí kúkú bí yíyè. Àmọ́ kí lohun tó wá padà ṣẹlẹ̀ lẹ́yìn nínà yìí? Fọ́nrán ẹ̀ wà o, ẹ gbọ́, tí mo máa fẹ́ mo máa ṣe àfihàn ẹ̀ fún yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Gbogbo gbọmọtọ́ gbọmọtọ́, gbogbo gbọmọwò gbọmọwò, gbogbo afúnṣọ́ ara ní iṣọ́ o. Gbogbo òbí tó dẹ̀ bí ọmọkùnrin léra wọn, tẹ́ wá ní kábúrò kó lọ́ọ́ máa gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n, ẹ má joyè ráúráú, ẹ má joyè alọ́máwẹ̀yìn. Bẹ́ẹ̀ bá fi wọn ṣọ́ wọn tán, ó dáa kẹ́ ẹ máa bójú wẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan wò wọ́n, kẹ́ ẹ máa yẹlé wò pé kí ló tún ṣẹlẹ̀ ní abẹ yẹn o. Ìwọ ẹ̀gbọ́n, báwo làbúrò ẹ o? Irú àwọn ìwà wo ló ń wù? Kí làwọn òṣè tó wà lọ́wọ́ ẹ̀? Káwọn òbí náà ó lè mọ bí wọ́n ṣe máa perú ọmọ bẹ́ẹ̀ ṣàkíyèsí ni o. Nítorí pé èyí tó tún ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ burúkú gbáà ni. Kí ẹ̀gbọ́n kó ṣe àbúrò bó ṣe wù ú tán, kó tún wá ròyìn pé kò sẹ́ni tó rí òun, kó wá tún fẹ́ lọ bu ọmọ òun mọ́lẹ̀. Ha! Kéèyàn sin èèyàn. Ó yẹ láwa o. Èèyàn tí ò tí kú, ó wá nítorí pé ó ṣẹ̀ 1,000 naira, 1,000 péré, 1,000 ṣoṣo péré. Àwọn kan ló kú tá a sì ń ṣùgbà wọn yìí, táwọn èèyàn sì ń gbọmọ lójú pòròpòrò. Ìwọ tó wá ní ọmọ ọ̀yà, nítorí pé ó jí 1,000 naira, ó wá mú, ó wá lọ sí lẹ́yìn tó nà bí kó kú bí yíyè tán, òun tún wá gbẹ́lẹ̀, ó wá kí ọmọ ìyá ẹ̀ bọ́nú ẹ̀, ó wá sín lóye, ó sín dé ìdajì ara. Tí mo bá sọ pé ìdajì ara, ó yí ọ̀pọ̀lọpọ̀, ìdodo kọ́ ni mò ń sọ o, ìdajì ara rèé. Sọmọ tá a sin dé ìdajì ara, ẹ jọ̀ọ́, bí ò tiẹ̀ tí kú ká tó kì bọ́nu lẹ̀, bọ́n bá fi ọmọ bẹ́ẹ̀ sílẹ̀ níbẹ̀ yẹn láàrin 30 ìṣẹ́jú sí wákàtí kan, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ kí làmọ̀ tó lè ṣẹlẹ̀? Kí lohun téèyàn lè sọ ń pọ́ máa ṣẹlẹ̀? Ká béèrè lọ́wọ́ àwọn elétò ìlera tí.
Tí wọ́n kà á, tí wọ́n mọ̀ tó yé wọn yékéyéké. Ṣerú ọmọ bẹ́ẹ̀, ṣé wọn ò ti yọ àlámọ̀rí nǹkan kan kúrò nínú àlámọ̀rí ìgbésí ayé ẹ̀? Ló ṣe ń já sí pé bọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, ó dáa ká máa lo làákàyè. Bọ́rọ̀ bá délẹ̀ tán, ẹ jẹ́ á sọ ọpọlọ kalẹ̀. Kò sẹ́ ẹ̀hún àgbà wàá búra ní bẹ́ẹ̀ ò bá ṣe ọ́ rí. Kò sí ẹnìkan tó wà nípò àgbà lónìí tí kò la ipa ìwé kọjá. Kò wá sí ẹni náà tó la ipa ìwé kọjá tí kò ní ẹ̀rọ, tí kò ní àléébù. Bí ò jalè, á ṣojú kòkòrò. Bí ò ṣojú kòkòrò, á máa mùka. Bí ò bá mùka, yóò máa tọ̀ lé. Bí ò bá tọ̀ lé, á ní nǹkan kan tí ó máa ṣe bí àléébù. Ṣé bọ́mọ bá tọ̀ lé náà, ká mójú abẹ́ ẹ̀ kí wọ́n ó lẹ̀ pa? Ṣé bọ́mọ bá ṣojú kòkòrò náà, ṣé kí wọ́n ó mójú yẹn náà kí wọ́n ó fẹ́rẹ̀ ata sí i? Nítorí pé ìwọ̀ntúnwọ̀nsì láyé. Òótọ́ ni kọ́mọ ó ṣẹ̀, dandan ni ká bọ́mọ wí. Àmọ́ ìbáwí òdì ni ò dáa. Èyí tó wáyé láàrin ẹ̀gbọ́n sábúrò ẹ̀ yìí, ó ti mú tòdì dání. Kò ń ṣe ń tó wojú rí, kò dẹ̀ ń ṣe ń tó wun ọkàn, tó wun ọkàn láti máa, tó wun ọkàn láti máa tọpinpin. Nítorí ₦1,000, ó dẹ̀ mú ọmọ tó wà lákàtà ẹ̀, ó dẹ̀ kí bọ́nú holẹ̀, ó wá yọ orí ẹ̀ sókè. Àǹfààní tó fún ni pé kó lè máa mí. Àmọ́ a gbàgbé pé mímí nínú ara kì í ṣe pé ká kàn mí sínú, ká mí síta nìkan, nítorí pé ó ní àwọn nǹkan tó ń bá ṣiṣẹ́ nínú. Nǹkan tó wà nínú tí Ọlọ́run ní kí wọ́n máa fi mímí yẹn ṣe àǹfààní fára. Ǹjẹ́ a fún wọn láǹfààní àti gba ẹ̀mí yẹn sára bí? Àbí láti fi ṣe ní tí Ọlọ́run ní kí wọ́n fi ṣe nínú ara? Ó dáa kẹ́dà ó ní àròjinlẹ̀ o. Ó dáa kẹ́dà ó ní àròjinlẹ̀. Ẹ máa wo fídíò yìí. Ẹ máa wo fídíò yìí, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ wo bí ẹ̀gbọ́n bó ṣe ṣe àbúrò ẹ̀. Ẹ́ màá ṣe àfihàn fọ́nrán yẹn o. Kẹ́ ẹ wò dáadáa. Bóyá kò ní gba omijé lójú tiyín fúnra yín. Lọ́mọ ọdún mélòó? Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń gba ọmọ tọ́, ẹ máa ro ti ọjọ́ kan mọ́ o. Gbogbo ohun yòówù nǹkan mọ́ lè ṣe fún wa, ẹ máa ro ti ọjọ́ kan mọ́. Ọjọ́ tí mò ń wí ni ọjọ́ tí ẹni tó bí ọmọ yìí tó wà lágbede méjì ayé òun ọ̀run. Ó wà láàárín ikú àti ìyè. Bóyá ikú ló máa já sí, bóyá ìyè ni lọ́jọ́ náà. Àdúrà ní gbogbo abiyamọ ayé ń ṣe. Kọ́mọ òun wá jábọ́ tán, kí wọ́n kíyà kú ewu ọmọ, ó kú ewu àjàyè, torí pé ò bá lọ. Ọ̀pọ̀ èèyàn lágbè fọ́ lomi dànù. Ọ̀pọ̀ èèyàn lágbè fọ́ lomi inú ẹ̀ ò dànù lóòótọ́, àmọ́ omi tí ò dànù yẹn, ǹjẹ́ ó dòdò? Ǹjẹ́ ó dadágún? Yorùbá ni mò ń sọ. Ó àgbè tó fọ́njọ́ náà sẹ́, tí omi inú ẹ̀ ò dànù. Ǹjẹ́ omi tí ò dànù ńjọ́ náà, ǹjẹ́ wọ́n jẹ́ kó dadágún débi tó máa dòdò, débi tó máa wó àgbàrá? Ẹ̀sọ́ láyé, ẹ jẹ́ ká ṣayé lẹ́sọ̀. Bó bá ń ṣẹlẹ̀ báyìí láyé, irú ẹ̀gbọ́n yìí, ìdájọ́ wo ni wọ́n ṣe fún un? Òótọ́ kò pàbúrò ẹ o, àmọ́ ẹni tó ṣerú eléyìí fún yàn ti pààyàn lápàsáyé. Ìdájọ́ wo ni kán ṣe fún irú ẹni tó wúrú eléyìí níwà?
O ò rántí pé wọ́n náà tiẹ̀ máa bí. Bó o bá dẹ̀ ti bí, o ò fi ṣírò yìí pé ńjọ́ tó ọmọ tèmi tí mo bí, ńjọ́ tí mo máa bí tó máa wáyé, kí lójú mi rí? Kò kéèyàn ronú padà sẹ́yìn, kò preview wípé níjọ́ tí ìyá ọmọ yìí fẹ́ bí ọmọ yìí, àmọ́ mèrè tí mo sá ṣòkòtò bọ́ǹdì mi, àdúrà tán lé aládùúrà ńjọ́ náà. Kí ló dé tó lè fi ọmọ tẹ̀yẹn ṣírò ọmọ lọ́mọ tó lọ rì mọ́nú lẹ̀? Ọmọ ọdún 19 ni ẹ̀ o, 19 years of age. Òun ló fẹ́ pa ọmọ àbúrò ẹ̀ o. 19 years of age ni o. Òun lẹ́ ń wò lórí amóhùnmáwòrán yẹn o. Òun ló fẹ́ pa àbúrò ẹ̀ dànù torí ₦1,000. Bẹ́ẹ̀ bá ṣe 1,000 ní ìsìn ní ìsìn ní ìsìn, kò lè pé wákàtí kan lọ́wọ́ yín kẹ́ ẹ tó ná tán. Ṣé owó yẹn làwọn ọmọ ají tí wọ́n máa torí ẹ̀ pa ọmọ tí ẹ̀gbọ́n náà bó bá sọnù lọ́wọ́ wa ń kọ́? Àwọn èèyàn sọ 5,000, 10,000 nù náà. Taná fẹ́ mú sí i? Ṣé wọ́n fẹ́ gòkè lọ́bọ́ lọ́ọ̀ ni? Bí 1,000 bá sọnù nínú ilé láàárọ̀ kùtùkùtù, èèyàn wà ní ìta bá wá wá tàbá rí ká lè fi bí tá bá ti lẹ̀, bí tá bá ti bù ká fi lẹ̀. Gbogbo wa nìṣòwò ogun bẹ́ẹ̀ jábá sọ lálẹ́ òdà àmọ́ ètò tó ọmọ 19 years lélẹ̀. Irú àwọn ọmọ báyìí nígboro bẹ́ẹ̀ bá rí wọn, ṣé ẹ̀ ní máa fojú pé teenager wò wọ́n, àmọ́ wọ́n ti gbé èṣù mì. Ọmọ yìí gangan tá à ń sọ yìí tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí o, tí ó bẹ́ẹ̀rì àbúrò ẹ̀ tó yọ orí ẹ̀ sókè yẹn, orúkọ ẹ̀ Odress, ẹ sorry, ẹ má bínú, Goodness. Ẹ gbọ́, ọmọkùnrin yẹn Goodness lórúkọ ẹ̀, wọn ò sọ badness o. Àbúrò tó fẹ́ sùn jẹ yìí, Friday lórúkọ tiẹ̀ ń jẹ́. Ẹ wá wo ohun tí Goodness tó ṣe fún Friday. Ẹ jọ níbi táwa bá délé ni wọ́n máa ń sọ pé orúkọ ló máa ń ròyàn. Èèyàn tí wọ́n bá sọ orúkọ, wọ́n bá fi goodness, tí wọ́n fi good sínú orúkọ ẹ̀, wọ́n ti fi ire, wọ́n ti fi perí irú ẹni bẹ́ẹ̀ wípé goodness ni o. Goodness and mercy shall follow me all the days of my life. Ó wà nínú Bíbélì bẹ́ẹ̀. Ẹni tí wọ́n wá wò sùtù tí wọ́n sọ ní goodness, ẹ jọ, ǹjẹ́ goodness yẹn lapa nínú ìgbésí ayé ẹ̀ bẹ́ẹ̀ ṣe wò yìí? Ǹjẹ́ orúkọ yẹn rò ó pẹ̀lú ìwà tó wù tẹ̀ ń wò yìí? Wọ́n sọ̀yàn ní goodness, ó dẹ̀ ń hùwà badness. Ìyá kan dẹ̀ ló bí eléyìí, bàbá kan ló bí. Táwọn náà bá dẹ̀ wà lórí ilẹ̀ tó ń gbọ́n tá à ń sọ yìí, táwọn náà dẹ̀ gbọ́ sí tó ṣẹlẹ̀ yìí, ẹ jọ̀ọ́, kí lè ro tiwọn náà?
According to eyewitness, they talk say na Goodness mama talk say make e punish Friday.
Ẹ gbọ́, tuntun tún rèé kí n bọ́ọ̀sì yín. Olóbó tó ṣe tẹ̀ wá lọ́wọ́ nìyẹn. According to àwọn tí wọ́n jẹ́ ojú ń tó, wọ́n tún jẹ́ ká tún gbọ́, wọ́n jẹ́ ká mọ̀ wípé màmá tó bí Goodness gangan ló sọ fún Goodness pé kó punish Friday, gẹ́gẹ́ bí àwọn ojú tó ṣe sọ o. Àwọn tí wọ́n wà lágbègbè tí wọ́n rí bó ṣe ń ṣẹlẹ̀ àbí tí wọ́n ti ń rí bó ṣe máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, àmọ́ tí wọn ò ní àǹfààní àti sọ̀rọ̀, lára arú wọn ló sọ yìí tá a sọ fún yín. Tó bó bá dáa kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin abiyamọ wà nulẹ̀ o, ẹ̀yin oní méjì mẹ́ta mẹ́rin, ẹ̀ ń wo àwọn ètò wa, àwọn ọmọ tí náà ń ṣẹ́ o, ẹ̀dẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ìdájọ́ láàrin wọn. Ìdájọ́ abiyamọ kan lẹ gbọ́ tá a mú wá fún lórí ètò tòní. Ó dáa, ẹ má jẹun rojọ́ jù lórí ẹ̀.
Ẹ já lọ ká lọ wo fídíò yẹn, bá bá padà dé ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Uncle, please. Uncle, please. Uncle, please. Uncle, is this
Your as dem bury, as una do am, as una bury am, your father dey aware?
Come on, make dem come and post am.
How you go bury woman be like this?
How you take bury am?
How you take bury am?
You say you think he don die, abi? But why do you do that? Why do you bury him alive?
When I send am.
Eh?
He thief money. The last time we go thief money, he spend 2 months outside. No come.
That's why you bury him alive. That's why you bury him alive. That's why you bury this man, this boy. And you think you say it's your brother, abi?
Is your brother.
Come bury am.
Your mom dey aware?
Your mom dey aware. Face me, face me.
Go say CID now.
Uncle, please. Uncle, please. Uncle, please. Uncle, is this
Your as dem bury, as una do am, as una bury am, your
Padà o. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ wò, kẹ́ ẹ rí, kẹ́ ẹ gbọ́, òun náà lẹ ti wò, lẹ rí, lẹ gbọ́ yẹn o. Àmọ́ ohun tí mo fẹ́ ṣe lálàyé fún wa ń bẹ̀ ni pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, màmá Goodness gangan ló ní kó mú kí Goodness mú Friday kó punish ẹ o. Àmọ́ according to àwọn tí wọ́n wà ń bẹ̀ tí ọ̀rọ̀ ṣojú wọn àti àlàyé tí wọ́n ṣe nínú àkọ́tọ́ àti àkọ́jáde tó jáde síta wípé màmá Goodness ló sọ pé kí Goodness ńkọ́ kó ṣe ìdájọ́ tó tọ́ tó yẹ fún Friday. Àmọ́ nígbà tó máa hùwà yìí, màmá wọn ò sí ní, ó ti lọ sí church, gẹ́gẹ́ bí n ta gbọ́ níta kà nínú àkọ́jáde yìí tó jáde. Màmá wọn ó ti lọ sí church. Àmọ́ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wá wà ládùúgbò, àwọn náà ni wọ́n sáré rescue ọmọ yìí tí wọ́n gbà á lọ́wọ́ àbúrò ẹ̀, I'm sorry, lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ti ń rì mọ́lẹ̀, tó ti ń rì bọ́nú ilẹ̀, tó fẹ́ sin àbúrò ẹ̀ lóòyẹ̀. Àmọ́ ní báyìí, àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá lágbègbè ọ̀hún níbi tí wọ́n pè ní Apamisede Community ní Adavi Local Government of Kogi State, níbẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ yìí tó ti wáyé ló ti ṣẹlẹ̀. Àmọ́ ohun tá a gbọ́ òun náà ni pé ọwọ́ àwọn agbófinró ti tẹ Goodness báyìí o, ó dẹ̀ ti wà ní àkóló àwọn ọlọ́pàá tí ìwádìí sì lẹ́kùnrẹ́rẹ́ sì ń lọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Àmọ́ títí dìgbà míì tí a ó tún máa rí orobó míì gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún táwọn máa mú wá sí ojú ìwòran àti tí ìgbọ́ yín ẹ̀hún, ẹ jẹ́ ká sì fi mọ níbi tí a bá dé báyìí lórí ètò tòní. Ẹ inú abúlọ̀ pàtì kan bẹ́ẹ̀ o, ṣó ti yé yín? Abúlọ̀ pàtì ibi tí wọ́n ti ẹ̀hún tó ti sin ọmọ yẹn gangan, because kò ń ṣe kan tí a gbúdọ̀ gbé sójú afẹ́fẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ rí gangan, tẹ́ ẹ nílò ẹ̀, tẹ́ fẹ́ kó wà lọ́wọ́ yín, ẹ kàn sí wa lórí ẹ̀rọ WhatsApp wa, a fi ṣọwọ́ sí yín kẹ́ ẹ wò, kẹ́ ẹ rí itú tí Goodness tó fi Friday pa, kẹ́ ẹ wá fi ṣírò àwọn ọmọ tiyín náà tẹ́ ẹ kó sákàtà nù lé pé ǹjẹ́ ẹ lè wúrú wà báyìí sáwọn ọmọ yín. Ìyá kan ló wúrú yẹn o. Òbí yàtọ̀ sóbì, àwọn ìyá dẹ̀ yàtọ̀ sí ìyá, àwọn yàtọ̀ síra wọn. Àmọ́ àwọn ò ní ìdájọ́ ìyá lọ́wọ́ nítorí pé ó ní àyè tí Ọlọ́run bá tò wọ́n sí. Àmọ́ èyí tó bá fẹ́ kí ìdájọ́ rere kó so òun bọ̀ pẹ̀lú ìwà àti ṣeun sáwọn ọmọ tọ́lọ́run fún òun ṣọ́, bí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, kí wọ́n bẹ Ọlọ́run fún ọgbọ́n Ọlọ́run àti òye Ọlọ́run, kí wọ́n má máa wà wípé tí n bá hùwà láàrin yín, ta ló fẹ́ mú mi? Béèyàn bá lè mú yàn, ẹnìkan ń bẹ tó lè mú yàn o. Àmì mi ò bẹ lọ́run kọ́ lọ́run fọwọ́ agbára mú kálukú wa. Àmọ́ béèyàn bá wù níwà tọ́lọ́run dẹ̀ rí pé èèyàn wù kò wú lẹ́tọ̀ọ́, ìbínú Ọlọ́run á sọ̀kalẹ̀ lu ẹni bẹ́ẹ̀ lórí. Àmọ́ àti dúpẹ́ Wípé Ọlọ́run ò jẹ́ kí Friday kó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ọlọ́run rán àwọn èèyàn wá tí wọ́n wá dóòlà ẹ̀mí ẹ̀. Ànáfààní sọ fún mi pé Friday ṣì wà láyé o, àmọ́ àwọn agbófinró wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin, wọ́n ti fi mú ẹ̀gbọ́n rẹ̀ èyí tó ń jẹ́ Goodness. Àti ìmọ̀dájọ́ èyí tí wọ́n fẹ́ ṣe lórí ìyá tó pàṣẹ pé kí ẹ̀gbọ́n kó bá àbúrò ẹ̀ wí, àmọ́ gbogbo ọ̀rọ̀ tó bá jáde lẹ́yìn ẹ̀, a ó máa mú wá sí ojúwòran àti sétí ìgbọ́ tí yín lé.